Ẹ kalẹ́, àsìkò àtòrọ̀. Ìròyìn jákèjádò rèé láti ìkànnì móhùnmáwòrán Kaftan TV. Ògúnlékè Samuel Olúbáyọ̀ ní oníròyìn yín lálẹ́ yìí. Ilé-ẹjọ́ gíga tí ó jókòó nílùú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers ń ló ti dá ẹ̀wọ̀n ọdún 7 fún àwọn àjòjì mẹ́fà pẹ̀lú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan látàrí ẹ̀sùn jíjí epo rọ̀bì gbé. Ìjọba àpapọ̀ ló tún ti bẹ̀rẹ̀ ètò ìrónilágbára ẹlẹ́ẹ̀kejì fún àwọn iléeṣẹ́ àti ẹ̀ka gbogbo MDA lójúnà àti lè mú ìgbéga bá ẹ̀ka ìjìnlẹ̀ ètò sáyẹ́ǹsì nílẹ̀ yìí látàrí àfojúsùn Ààrẹ Muhammadu Buhari. Lára àwọn òṣìṣẹ́ ìjọba ilẹ̀ Israeli ni wọ́n ti sọ pé olóòtú ìjọba ilẹ̀ Israeli lọ sí ìpàdé pẹ̀lú ọmọọba nílẹ̀ Saudi Arabia, ṣùgbọ́n tí olóòtú náà kọ̀ wípé irọ́ tó jìnnà sóòótọ́ ni.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan he ẹ̀wọ̀n ọdún 7. Ilé-ẹjọ́ gíga tí ó jókòó nílùú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers ló ti dá ẹ̀wọ̀n ọdún 7 fún àwọn àjòjì mẹ́fà pẹ̀lú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan látàrí ẹ̀sùn jíjí epo rọ̀bì gbé. Onídàájọ́ JK Ọmọtọ́sọ sọ àwọn ọ̀daràn náà sí ẹ̀wọ̀n ọdún 7 lẹ́yìn ọdún 3 tí wọ́n ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ látàrí ẹ̀sùn tí àjọ EFCC ẹkùn Port Harcourt fi kan àwọn ọ̀daràn náà. Lára àwọn ọ̀daràn náà láti rí ọmọ orílẹ̀-èdè Pakistan méjì, Mohammed Ejaz àti Nazar Khan, ọmọ orílẹ̀-èdè Ukraine Oleksandr Nazarenko àti Oleksandr Kashenfi, ọmọ orílẹ̀-èdè Ghana kan Romeo Anang àti ọmọ orílẹ̀-èdè Indonesia kan tí orúkọ rẹ̀ jẹ́ Frederick Fatin Omenu pẹ̀lú akẹgbẹ́ wọn tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà David Otuoshi tí wọ́n gbé lọ sí ilé-ẹjọ́ látàrí ẹ̀sùn ìdókòwò epo lọ́nà tí kò tọ́ ní ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 2017. Àwọn pẹ̀lú àwọn àjòjì mẹ́ta mìíràn ni wọ́n dìjọ gbé lọ sí ilé ẹjọ́: Victor Mipai tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Benin, Francis Olu àti Kwesi Atta tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Ghana pẹ̀lú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí orúkọ rẹ̀ ń jẹ́ Victor Azeri, léyìí tí ilé ẹjọ́ dá àwọn wọ̀nyí sílẹ̀ wípé wọn kò jẹ̀bi ẹ̀sùn náà. Ọmọ ikọ̀ àjọ tó ń pẹ̀tù sí aáwọ̀ farapa látàrí àkọlù tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ọmọ iléèwé gbogbo nìṣe méjì ti ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọwọ́ ti tẹ̀ báyìí látàrí pé wọ́n ka àwọn ohun ìjà olóró mọ́ wọn lọ́wọ́ àti ṣíṣe àkọlù sí àwọn ọmọ ikọ̀ tó ń pẹ̀tù sí aáwọ̀. Àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún náà ní ọwọ́ tẹ̀ ní iléèwé girama ti Ìfẹ́ Olúwa Co-Educational àti ti iléèwé girama ti St Charles ní olú ìlú ìpínlẹ̀ náà. Ọwọ́ tẹ̀ wọ́n pẹ̀lú àdá, oògùn àti ọ̀pọ̀lọpọ̀ èròjà olóró mìíràn lẹ́yìn tí wọ́n fi ṣe àkọlù sí àwọn ọmọ ikọ̀ tó ń pẹ̀tù sí áwọ̀, tí àwọn ènìyàn náà sì wà ní ilé ìwòsàn báyìí. Àwọn ọ̀daràn náà ni wọ́n ti fi ṣọwọ́ sí àgọ́ ọlọ́pàá. Nínú ọ̀rọ̀ rẹ̀, kọmíṣánná fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà, Ọ̀nàrẹ́bù Fọlọ́runṣọ́ Ọ̀kadòyìn, ó fi léde pé àwọn ọmọ ọ̀hún náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mú kúrò ní iléèwé wọn eléyìí tí wọ́n ti wà ní iléèwé Ọlọ́kùnrin nìkan, tí ó sì jẹ́ wípé nígbà tí wọ́n wà níbẹ̀, níṣe ni wọ́n ń da omi àlàáfíà iléèwé náà rú, lélẹ́yìí tó ṣokùnfà bí wọ́n ṣe mú wọn kúrò níbẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo rọ igbákejì abẹnugan lóyè. Rògbòdìyàn tí ó ń ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ondo ló tún bá àná míì yọ, lẹ́yìn tí ilé ti yọ igbákejì abẹnugan Ìrọ́jú Ògúndèjì lóyè, tí wọ́n sì fi Samuel Adérọ̀bóyè tí ó ń ṣojú ẹkùn kejì ní ìjọba ìpínlẹ̀ Òdìgbò rọ́pò rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Mákindé gbé àbá ìṣúná fún ọdún 2021 lọ síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé lọ́jọ́ Ajé ló ti gbé àbá ètò ìṣúná ọdún 2021 lọ síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ náà. Àbá ètò ìṣúná tí iye rẹ̀ tó 606 bílíọ̀nù àti mílíọ̀nù lọ́nà 240 lé díẹ̀ owó lọ sí iwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ọ̀hún. Gómìnà náà, nígbà tí ó ń tẹ́ pẹpẹ àbá ìṣúná ọ̀hún síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin léyìí tí wọ́n ti ṣe nínú gbọ̀ngàn Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ náà, ní àwọn àmọ̀ràn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n àti àwọn ọ̀tọ̀kùlú náà ni wọ́n kójọpọ̀ sínú àbá ètò ìṣúná ọ̀hún. Mákindé fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìṣèjọba ọ̀hún ti gbìyànjú láti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ léyìí tí ó fún wọn ní àǹfààní láti gbẹnu sókè sí ìwọ̀n 12 ní ọdún 2019, bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ iná ni wọ́n rí. Ó tẹnumọ́ pé ìpinnu ìṣèjọba lórí àbá ètò ìṣúná ọdún 2021 ní láti mú ìdàgbàsókè bá bí wọ́n ṣe ń pa owó wọlé lábẹ́nú sí 102 bílíọ̀nù àti mílíọ̀nù 24 ó lé díẹ̀. Ètò ọrọ̀ ajé da gẹ́gẹ́. Ẹgbẹ́ CAN ní kí Buhari pe àwọn olórí ìjọ fún àtúntò. Ààrẹ ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi nílẹ̀ yìí, CAN, Reverend Samson Ayọ̀kúnlé, ní ọjọ́ Ajé ló ti sọ fún Ààrẹ Muhammadu Buhari pé kí ó pe àwọn olórí ìjọ fún àpérò lórí bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe lè borí kúrò nínú ìdágẹ́gẹ́ ọrọ̀ ajé láì fọ́tàpè. Ayọ̀kúnlé sọ̀rọ̀ níbi ayẹyẹ ìwúyè ti Reverend Usoma Ozoe àti ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ kejì fún ìjọ elétò ti ẹkùn Imo, léyìí tí wọ́n ṣe ní ìjọ elétò àkọ́kọ́ ní Òwèrì ní ìpínlẹ̀ Imo. Nígbà tí ó ń fi ẹ̀hónú rẹ̀ hàn lórí ìdágẹ́gẹ́ ọrọ̀ ajé mìíràn, Ayọ̀kúnlé tí ó tún jẹ́ ààrẹ ìjọ elétò ní ara ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà ní ni wípé wọ́n ti pa àwọn olórí ìjọ tì nínú ìṣàkóso. Ààrẹ ẹgbẹ́ CAN ní kí wọ́n má ṣe gbéraga ní sísin Ọlọ́run. Ó ní lóòótọ́ wọ́n lè fi ẹ̀sùn tí kìí ṣe tí wọ́n kàn wọ́n, ṣùgbọ́n tí wọ́n bá ní Ọlọ́run, ohun tí ó dájú ni wípé Olúwa yóò gbà wọ́n, yóò sì gbè wọ́n níjà. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn gbé ìgbìmọ̀ ẹlẹ́nu méje dìde. Ààrẹ ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn PCA, onídàájọ́ Monica Dongban-Mensem ló ti gbé ìgbìmọ̀ ẹlẹ́nu méje dìde láti yanjú àwọn ẹjọ́ tí ó ti pẹ́ láwọn ilé-ẹjọ́ náà. Onídàájọ́ Monica, lẹ́yìn tí ó kéde ìgbédìde ìgbìmọ̀ ẹlẹ́nu méjì ọ̀hún nínú ìpàdé àpérò rẹ̀ pẹ̀lú àwọn onídàájọ́ láti ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn 20 tí ní ó jẹ́ ohun tí ó dunni lọ́kàn pé ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ náà ni ó sì pọ̀ bìbà sílé ẹjọ́ ọ̀hún. Ó ní ìgbìmọ̀ náà yóò máa jókòó lẹ́ẹ̀mejì lójúmọ́ láti lè ṣàmúlò gbogbo akùdé ẹjọ́ tí ó tó 100 àti láti lè ṣe àwọn ìdájọ́ náà. PCA ní ìgbésẹ̀ ọ̀hún ló ṣe kókó látàrí pé ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ ló kúnlẹ̀, léyìí tí ó sì rí bẹ́ẹ̀ látàrí pé àwọn kan kò kọbi ara sí ìgbésẹ̀ eléyìí tí ó yẹ. Ó ní gbogbo àwọn ẹjọ́ tí akùdé ti dé bá iná ní ìgbìmọ̀ náà yóò parí rẹ̀ lẹ́yẹ ọ̀sọ́kà. Àwọn agùnbánirọ̀ 38 ni àyẹ̀wò ti fi léde pé wọ́n ti lùgbàdì àrùn COVID-19. Àjọ tó ń ṣàbójútó ìpínwọ́ àrùn aṣekúpani COVID-19 nílẹ̀ yìí, NCDC, lọ́jọ́ Ajé ló ti òun nígbà tí ó ń fìdí rẹ̀ múlẹ̀ nínú ìpàdé ìgbìmọ̀ ààrẹ lórí àrùn COVID-19.
Ọ̀gá àgbà NCDC, General Chikwe Ihekweazu, ní ṣíṣí àwọn ilé ìfinimọ̀lé jákèjádò orílẹ̀-èdè yìí ló wáyé láìsí ìṣòro àrùn ọ̀hún bíi ti wù kó rí. Ó ní kò sí ọ̀kan lára àwọn tí àyẹ̀wò sọ pé wọ́n ní àrùn náà tí wọ́n gbà kó wọ inú gbọ̀ngàn ìfinimọ̀lé náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àwọn agùnbánirọ̀ tí ó tó 35,000 dín díẹ̀ pẹ̀lú àwọn akójànú wọn ní àjọ NYSC ti ṣe àyẹ̀wò fún láti ọ̀sẹ̀ tí ó kọjá, lẹ́yìn tí àwọn 38 péré sì ní àrùn ọ̀hún lára. Ihekweazu ní ọ̀pọ̀ àwọn tí àyẹ̀wò sọ pé wọ́n ní àrùn ọ̀hún lára náà ni wọ́n wà ní àgọ́ ìyàsọ́tọ̀, tí àwọn mìíràn sì ń gba ìtọ́jú nílé ara wọn. Ihekweazu ní ìṣòro kan tí ó kù tí àwọn ń fojú wò bí yóò ti ṣe ṣẹ́ òun náà ní fún àwọn tí ó jẹ́ onímọ̀ nípa ètò ẹ̀kọ́ gbogbo lójúnà àti pinwọ́ àrùn náà. Orílẹ̀-èdè Amẹ́ríkà gbóríyìn fún oníṣègùn òyìnbó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn aṣojú orílẹ̀-èdè Amẹ́ríkà sí orílẹ̀-èdè Nàìjíríà ti gbóríyìn fún oníṣègùn òyìnbó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Onyema Ogbuagu fún iṣẹ́ takuntakun tí ó ṣe látàrí àti lè rí oògùn tí yóò máa gbógun ti àrùn COVID-19. Ogbuagu, ẹni tí ó kàwé gboyè lọ́dún 2003 láti ilé ẹ̀kọ́ fásitì ti Calabar, tí ó fi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ibùgbé, lẹ́ni tí ó gba oyè amúgbálẹ́gbẹ̀ẹ́ ọ̀jọ̀gbọ́n nínú ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó àti ìtọ́jú àrùn gbogbo nílé ẹ̀kọ́ fásitì Yale. Ó wà lára àwọn ìgbìmọ̀ tí ó ran ilé ìṣègùn òyìnbó Pfizer lọ́wọ́ láti rí oògùn tí ó lè kojú àrùn COVID-19. Nínú àtẹ̀jíṣẹ́ láti orí òpó ayélujára Facebook lọ́jọ́ Ajé, ìgbìmọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà kọ pé orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè àgbáyé lọ́pọ̀lọpọ̀. Ogbuagu jẹ́ ọmọ olórí ilé ẹ̀kọ́ fásitì ìpínlẹ̀ Abia nígbà kan rí, ọ̀jọ̀gbọ́n Stella Ogbuagu. Ìròyìn fi yé ni pé ó tún ní èjìrẹ́ tí òun náà jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ ẹnjìníà. Oògùn ló ti di ọ̀ranyàn àti àfipáwá lágbàáyé látàrí ìdágẹ́gẹ́ tí àrùn COVID-19 mú wá, léyìí tí orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe àkọọ́lẹ̀ iye èèyàn tí ó tó 60,000. Tí a bá padà dé, ó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà máa fi gbígbépo wọlé láti orílẹ̀-èdè Nìjẹ̀ yangàn ni. Ẹ má yẹ kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀, iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrósùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrósùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ń bẹ, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn lẹ́ka ọrọ̀ ajé.
Ìjọba àpapọ̀ bẹ̀rẹ̀ ètò ìrónilágbára ẹlẹ́ẹ̀kejì. Ìjọba àpapọ̀ ló tún ti bẹ̀rẹ̀ ètò ìrónilágbára ẹlẹ́ẹ̀kejì fún àwọn iléeṣẹ́ àti ẹ̀ka gbogbo MDA lójúnà àti lè mú ìgbéga bá ẹ̀ka ìmọ̀ ìjìnlẹ̀ léyìí tí ó wà ní àfojúsùn Ààrẹ Muhammadu Buhari. Mínísítà fún ètò ìbáraẹnisọ̀rọ̀ àti ìgbéga ìmọ̀ ìjìnlẹ̀, Ọ̀mọ̀wé Isa Pantami, sọ̀rọ̀ yìí nígbà tí wọ́n ń ṣiṣọ́ lójú ìpele kejì fún àwọn akẹ́kọ̀ọ́ tí ó tó 400 láti ẹ̀ka iléeṣẹ́ tí ó tó 100 láti kọ́ ẹ̀kọ́ ìmọ̀ ìgbélárugẹ ẹ̀rọ sáyẹ́ǹsì ní ìlú Àbújá lọ́jọ́ Ajé. Ó ṣàlàyé pé ayé ti di ayé ìmọ̀ ẹ̀rọ tí ó sì yẹ kí ìjọba mójútó ìmọ̀ nípa ẹ̀rọ lójúnà àti lè bá ìgbà mu. Ó tẹnumọ́ pé lílo ìmọ̀ ẹ̀rọ ti ayé òde òní fún ìṣèlú jẹ́ ohun tí yóò mú ìdàgbàsókè bá ètò ìṣèlú nílẹ̀ yìí gẹ́gẹ́ bí ó ti rí láwọn orílẹ̀-èdè mìíràn lókè òkun. Kò ṣàìfikún pé èyí ni yóò mú orílẹ̀-èdè Nàìjíríà lè takàngbọ̀n pẹ̀lú àwọn ojúgbà rẹ̀ lágbàáyé. Ó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà máa fi gbígbépo wọlé láti orílẹ̀-èdè Nìjẹ́ yangàn ni o. Mínísítà kékeré fún ọ̀rọ̀ epo rọ̀bì àti ohun àlùmọ́ọ́nì nílẹ̀ yìí, Timipre Sylva, ló ti ní níṣe ló yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa jó kí wọ́n sì máa yọ̀ látàrí ṣíṣetán tí ìjọba àpapọ̀ ṣetán láti máa gbépo wọlé láti orílẹ̀-èdè Nìjẹ́ tí ó súnmọ́ wa. Ó ní yàtọ̀ sí ohun tí àwọn ọ̀bàyéjẹ́ kan ń sọ kiri, ní ṣe ló yẹ kí inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa dùn pé a ní oore ọ̀fẹ́ láti lè máa gbé epo bẹtiró wọlé sórílẹ̀-èdè yìí láti orílẹ̀-èdè tí ó súnmọ́ wa, tí ó sì tún jẹ́ orílẹ̀-èdè tí ó wà ní ilẹ̀ adúláwọ̀. Ìwé ìròyìn ti fi léde lọ́jọ́ Àlàmísì tí ó kọjá pé orílẹ̀-èdè méjèèjì ti buwọ́lu ìwé àdéhùn láti lè máa gbépo wọlé àti láti lè máa pa epo rọ̀bì mọ́ sí orílẹ̀-èdè Niger. Gẹ́gẹ́ bí ìfiléde ṣe sọ, iléeṣẹ́ ìfọpo orílẹ̀-èdè Niger, Soraz Refinery, tó wà ní Sinda, tí ó jẹ́ 250 kìlómítà sí ẹnubodè Nàìjíríà náà ló ní ààyè láti gba epo tí ó tó 20,000 bárẹ́ẹ̀lì. Sylva ní òun kò rí ìdàgbàsókè náà bí ohun tí kò dára rárá, ṣùgbọ́n èyí tí ó jẹ́ ìtẹ̀síwájú. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ọjà tí ó tóbi débi pé kódà tí a bá ní gbogbo àwọn ibùdó ìfọpo wa tí ó dúró re, a ó tún nílò láti ra epo sí i láti ilẹ̀ òkèèrè, léyìí tí àdéhùn tí ń bẹ láàrin orílẹ̀-èdè Niger àti orílẹ̀-èdè Nàìjíríà yóò mú ìdẹ̀rùn wá fún wa. Orílẹ̀-èdè Niger ní iléeṣẹ́ àti ibùdó ìfọpo tí ó pọ̀, léyìí tí ó mú kí epo tó wọ́n lò tí ó sì tún ṣẹ́kùn náà ni wọ́n fi ní àwọn ṣetán láti máa ta epo fún orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí yóò mú ìdàgbàsókè dé bá káràkátà lẹ́lẹ́kùn ìjẹkùn. Kò sí ohun tí ó burú nínú pé à ń ra epo ní orílẹ̀-èdè Niger, nítorí pé kò sí ohun tó burú nínú pé bí ará ilé ẹni ó bá ń ta nǹkan kí ènìyàn bá rà níbẹ̀. Àjọ NECA àti SERAP gba ìjọba àpapọ̀ nímọ̀ràn lórí òfin àátẹ̀lé. Owó ilẹ̀ wa wà ní agbede méjì ire àti ibi. Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ ló ti mú owó ilẹ̀ wa náírà gbẹnu sókè díẹ̀, síbẹ̀ àsùnwọ̀n orílẹ̀-èdè tún ti ní ìfarapa látàrí bí ojú ọjà pàṣípàrọ̀ owó ti ṣe àkùdé. Ìfiléde láti ọ̀dọ̀ báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, CBN, fi hàn pé àsùnwọ̀n ilẹ̀ wa ló ti já wálẹ̀ sí bílíọ̀nù 36 ó lé 506 mílíọ̀nù dọ́là, léyìí tí ó kéré jùlọ láti ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 2020, nígbà tí ó dúró sí bílíọ̀nù 35 àti 447 mílíọ̀nù dọ́là. Gẹ́gẹ́ bí ìfiléde ti fi yé ni, àsùnwọ̀n náà já wálẹ̀ ní ọjọ́ Àlàmísì, ọjọ́ 19 oṣù kọkànlá. Owó orí lórí àwọn iléeṣẹ́ ló ń jó àjórẹ̀yìn níbi ìjọba àpapọ̀ ṣe ń kojú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdojúkọ lórí àbá ìṣúná ọdún 2020. Ìròyìn tún fi yé ni pé owó orí tí àwọn iléeṣẹ́ gbogbo ń san náà ló tún já wálẹ̀ sí ìdá 25 ó lé díẹ̀ láàrin oṣù 6 àkọ́kọ́ nínú ọdún yìí.
Ìjọba àpapọ̀ nínú àbá ìṣúná ọdún 2020 ló ní àfojúsùn láti pa owó tí ó tó tírílíọ̀nù 2 náírà ní ìparí ọdún tàbí 700 mílíọ̀nù ní oṣù 6 àkọ́kọ́ nínú owó orí àwọn iléeṣẹ́ gbogbo. Ṣùgbọ́n tí àjọ tó ń bójútó pípa owó wọlé sí àpò ìjọba lẹ́ka náà ní owó ọ̀hún ti já wálẹ̀ sí 207 bílíọ̀nù náírà. Ìjáwálẹ̀ ọ̀hún ni wọn yóò máa fa ìgbésẹ̀ fún àbá ìṣúná ọdún 2020 ọ̀hún. Mínísítà fún ètò ìṣúná owó nílẹ̀ yìí, Zainab Ahmed, nínú àbọ̀ rẹ̀ ní ìjáwálẹ̀ náà ní ìpalára ní ṣíṣe ohun tí ó yẹ ní ojú kejì nínú àbá ìṣúná ọdún 2020. Ó ní bárẹ́ẹ̀lì epo rọ̀bì lágbàáyé báyìí ló já wá dọ́là 29, léyìí tí ó mú àdínkù tí ó tó ìdá 50 dín ẹ̀sùn pẹ́sẹ́pẹ́sẹ́ wá. Ìjọba àpapọ̀ ń gbé ìgbésẹ̀ láti ya owó tí ó tó 710 bílíọ̀nù owó dọ́là. Ìjọba àpapọ̀ ló ti ní àwọn tí ń gbé ìgbésẹ̀ láti ya owó tí ó tó 710 bílíọ̀nù owó dọ́là láti ọ̀dọ̀ Báǹkì Àgbáyé lójúnà àti lè mú kí ohun gbogbo rọ̀ ṣọ̀mù fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Mínísítà fún ètò ìṣúná àti owó níná nílẹ̀ yìí, arábìnrin Zainab Ahmed, sísọ lójú ọ̀rọ̀ náà níbi ìfilọ́lẹ̀ wọn tí wọ́n pè ní NKS ní ìlú Àbújá tí ó jẹ́ olúùlú orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ẹ̀yáwó náà wà lára ọ̀nà láti borí ìpalára tí àrùn COVID-19 mú wá. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìpalára ní àrùn COVID-19 ṣe ní ẹ̀ka gbogbo pẹ̀lú àwọn ènìyàn nílẹ̀ yìí àti ní gbogbo àgbáyé, tí ó sì wá mú ayé le kokoko fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ó ní fún ìdí èyí, ìjọba àpapọ̀ gbọ́dọ̀ pèsè àwọn ohun amáyédẹrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má mọ ipa burúkú tí àrùn náà dá sílẹ̀ lọ́pọ̀. Tí a bá padà dé, Joe Biden yan obìnrin àkọ́kọ́ tí yóò léwájú fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé ohun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ríyà ti sọ pé kò sí ohun tí ó jẹ mọ́ ìpàdé láàrin òun àti ọmọọba ilẹ̀ Saudi Arabia. Lára àwọn òṣìṣẹ́ ìjọba ilẹ̀ Israeli ní olóòtú ìjọba ilẹ̀ Israeli Benjamin Netanyahu ní ìpàdé pẹ̀lú ọmọọba ilẹ̀ Saudi Arabia ní ọjọ́ Àìkú, ṣùgbọ́n tí Ríyà sọ pé irọ́ Tí ó jìnnà sí òótọ́ náà ní ọ̀rọ̀ ọ̀hún. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ìkànnì rédíò àwọn ọmọ ológun lánàá ọjọ́ Ajé, mínísítà fún ètò ẹ̀kọ́ ní ilẹ̀ Israeli Yoav Gallant pé ìpàdé àpérò kan eléyìí tí ìròyìn fi yé ni pé ó wáyé ní ìlú Neom lórílẹ̀‐èdè Saudi, níbi tí ó ti bá Netanyahu dáwọ́ ìdùnnú. Nígbà tí ìpàdé ọ̀hún lọ lọ́wọ́ iná ni ìròyìn fi yé ni pé akọ̀wé àgbà fún ilẹ̀ Amẹ́ríkà Pompeo náà wà ní Neom níbi tí ó ti ń ṣe ìpàdé pẹ̀lú Salman Bin, ṣùgbọ́n tí mínísítà fún ọ̀rọ̀ òkèèrè nílẹ̀ Saudi Arabia fi léde pé irú ìpàdé bẹ́ẹ̀ kò wáyé. Ìjọba ilẹ̀ Israeli ní kò tí ì sọ ohunkóhun lórí ìpàdé náà léyìí tí ọ̀pọ̀lọpọ̀ ìwé ìròyìn ti fi léde tí wọ́n sì ti gbé jáde. Joe Biden yan obìnrin àkọ́kọ́ tí yóò léwájú fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́. Ààrẹ tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden náà ni ó ti tẹ̀síwájú níyàn àwọn ikọ̀ tí yóò bá ṣèjọba nígbà tí ó bá gba ìṣàkóso ilẹ̀ Amẹ́ríkà. Joe Biden ni ó ti yan obìnrin àkọ́kọ́ tí ó tún jẹ́ ọmọ orílẹ̀-èdè Natin láti jẹ́ adarí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ náà. Ààrẹ tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ọ̀hún lọ́jọ́ Ajé àná ló ti sísọ lójú àwọn òfin àátọ̀ fún ìṣèjọba rẹ̀, léyìí tí ó tún ti yan obìnrin àkọ́kọ́ tí yóò máa léwájú fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ àti ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè náà. Joe Biden ló ti gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ lójúnà àti mú ìṣèjọba rẹ̀ rọrùn, bí ó tilẹ̀ jẹ́ pé ààrẹ Donald Trump kò tí ì gba èsì ìbò ọ̀hún wọlé, tí ó sì ń gbìyànjú láti dàbàrú àwọn ìfiléde gbogbo tí ó gbé Joe Biden wọlé. Biden fi àwọn ipò àti àwọn tí ipò náà tọ́ sí léde, léyìí tí ó ti yan Antony Blinken láti jẹ́ olórí aṣojúṣòfin rẹ̀ gẹ́gẹ́ bí akọ̀wé àgbọ̀ fún orílẹ̀-èdè Amẹ́ríkà. Olórí ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Congo he ẹ̀wọ̀n gbére. Olórí ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè DR Congo tẹ́lẹ̀ náà ló ti he ẹ̀wọ̀n gbére látàrí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn, lára èyí tí ìfipábánilòpọ̀ wà. Nínú ìfiléde àjọ United Nations, ọ̀gágun tẹ́lẹ̀ ọ̀hún ni wọ́n dá ẹjọ́ ẹ̀wọ̀n gbére fún lánàá ọjọ́ Ajé látàrí àwọn ìwà pálapàla bíi ẹ̀sùn ìpànìyàn, ìfipábánilò, lílo àwọn ọmọ tí ọjọ́ orí wọn kéré sí ọdún 15 nílòkulò. Aṣojú àjọ àgbáyé ní orílẹ̀-èdè DR Congo Lilia Zerongwe ní ìdájọ́ náà ló fi hàn wípé kò sí ẹni tí òfin kò lè kàn lábùkù. Ìròyìn láti agbo amúlùdùn. Gbajúgbajà olùkópa nínú ìdíje BB Naija tẹ́lẹ̀ ti yan agbẹjọ́rò Davido gẹ́gẹ́ bí agbẹjọ́rò rẹ̀. Kiddwaya, tí ó ti fìgbà kan jẹ́ olùkópa nínú ìdíje BB Naija, ló ti yan agbẹjọ́rò Davido Bobo F Ajudua gẹ́gẹ́ bí agbẹjọ́rò rẹ̀ báyìí. Ajudua ní Kiddwaya ti kó ìṣàkóso àwọn ètò òfin àti ìdókòwò rẹ̀ lé lọ́wọ́ báyìí. Bí ẹ kò bá gbàgbé, Bọ̀bọ̀ Àjùdùà ló kí Kiddwaya kú oríire lójú òpó Instagram rẹ̀ fún ti oyè aṣojú iléeṣẹ́ Ciroc Vodka tí ó ṣẹ̀ṣẹ̀ fọwọ́ sí. Kiddwaya fi léde lójú ìtàkùn Instagram rẹ̀ níbi tí ó ti kọ pé òun ti di aṣojú iléeṣẹ́ Ciroc, tí ó sì tún dáwọ́ ìdùnnú pẹ̀lú àwọn ojúlùmọ̀ rẹ̀ gbogbo. Títí ọ̀la tá a tún máa pàdé lórí ìròyìn jákèjádò, Ògúnlékè Samuel Olúbáyọ̀ ńlórúkọ mi. Títí ọ̀la náà, ká sùn láyọ̀, ká jí láyọ̀, ire o.